Bàbá gan.
Ẹ̀hẹ́n, wàláhì mo dé báyìí mo sáà kó rí mi àmọ́ kí mo wà lórí ìjókòó ni. Mo lọ sí excuse mọ́ lọ́dún yìí.
Ìjókòó ní ìjókòó icon ní music industry tó jẹ́ orin mùsùlùmí. Bóyá pé tá a bá wá lọ, tá a bá wá bọ̀, bàbá wa yìí ipò wọn ò lè ju méjì àbí mẹ́ta lọ nínú àwọn tó kọ́kọ́ invent Islamic.
Rasulu Walidul Mustafa Ìyàmóye Rasulu.
Allahu Akbar. Wọ́n náà sọ dínkù.
Akramakumullah.
Tó o bá tì mí jẹ́jẹ́, ń dúró jẹ́jẹ́.
Tọ́.
Tó o bá tì mí jìnnà jù, ń máa lọ bí tó o bá tì mí sí.
Ìyàmóye Waliyullahi haqqan.
Aláàbọ̀ kí ni àkọ́kọ́ fi mọ ọ̀rẹ́ pé eléyìí ẹ̀jẹ̀ mi ni.
Tọ́.
Ẹni tí o bá mọ iyì ọ̀rẹ́ rẹ, níjọ́ tó bá pàdé ọ̀rẹ́ aburú yóò mọ iyì ọ̀rẹ́ rẹ.
Allah Allah.
Àbáwá Alájí wa Abdulwasi Káyọ̀dé Sidik.
Adama Allahu hayataku.
Mo pè wọ́n ní gbogbo orúkọ ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ mi, àbí èmi náà tún là fa wọn, ẹ̀yọ́ bá nílùú Muhammadu.
Èkejì. Allahu akbaru.
Àbí kí ni nínú. Àbí dáhùn Alájí wa Wasiu Káyọ̀dé Sidik dáadáa, àyò mọ ẹni tó dúró tí ó ń sọ̀rọ̀ yìí.
Akramakumullah.
Alájí wa wòrán wípé ìmáàmù ẹ gbé ìmáàmù kalẹ̀ ní ọjọ́ òkú ìyá wa o.
Anakumullah.
Nítorí pé ìjọ tí àwọn kọ́kọ́ kú ní Ìgànnì General Hospital, inú ẹ̀ tí Alájí kọ́kọ́ pè náà pé ìmáàmù ti ṣe ẹkún jọ́nù tí ẹ̀dá kó wọn. Bàbá mi wò ó, mo ní kí ló dé Alájí ya lẹ́mú tó yọ ní màmá mi ní màmá ha ha. Àwọn yìí náà la kọ́kọ́ dé Ìgànnì General Hospital lọ́jọ́ náà lọ́hùn.
Allah.
Èèyàn ni mo lè bá wọn gbé, mo bẹ̀rù òkú tí nǹkan rẹ̀ ju nǹkan mi rí.
Akramakumullah.
Àmọ́ bàtà fẹ́ gbé ìyá wa jáde báyìí, Alájí ní bàbá Musa súnmọ́ ẹ̀wọ̀n ìmáàmù ní èmi náà bá gbà kámú. Làwa gbé ìyá wa àgbèsí wọn nínú mọ́tò láti Gando dé Ṣàngó. Gbogbo ẹ̀ pátá wa yẹn ìmáàmù níjókòó èní pẹ̀lú bàbá wa àfa ńlá àti àwọn àfa wa ìyá mọ́yè ẹ̀yin lẹ́bàá mi dúró tí ó fi ta ẹ̀yin wà níbi wa Muhammadu.
Ìyàmóye. Allah. Sallallahu alayhi wa sallama.
Òun náà ló fa ìdúró wa ní ibi lẹ́nu.
Allah.
Ó wá ní ìyá mọ́ yìí kí ló wí lẹ́ẹ̀kan.
Ìyàmóye Waliyullahi haqqan.
So n tó ń sọ ni pé unaka farko bẹ́ẹ̀ waliyullahi haqqan wa waliyullahi ẹ̀yin wà níbi wa Muhammad.
Akramakumullah. Kẹ́sìbàn. Sallallahu alayhi wa sallama.
Àbáṣọ́ ní kú ní pé ìyàtọ̀ ń bẹ láàrin ẹni Ọlọ́run tòótọ́ àti ẹni Ọlọ́run òpùrọ́, ọ̀bàyéjẹ́, ọ̀balẹ̀jẹ́. Òwò ní bí àfáwọn ayámúyẹ tí wọ́n wọlé yìí o, ẹni Ọlọ́run tòótọ́ ni wọ́n.
Ìyàmóye Waliyullahi haqqan.
Sọ́lẹ̀ kejì,
Walidul Mustafa Ìyàmóye Rasulu.
ìjọ tí bàbá Wasiu Sidik ṣe prógámù kan ní ọ̀nà bìkan ní Gando bí òtẹ́ẹ̀lì kan báyìí lálẹ́ àhá tí àwọn bàbá wa Bashir bàbá agbẹ́ ni wọ́n darí ètò àti alájà Saheed Balógun.
Bí o tẹ́lẹ̀ kan báyìí lọ́wọ́ alẹ́ báyìí bàbá. Tọ́. Bẹ́ẹ̀ ni.
Èmi dúró, ìmọ̀ wà ó lòdì ní.
Ó di ní.
Ẹ̀sìn wà ó di méjì.
Ó di méjì.
Yẹ wọlé jẹjẹ ẹwà wà ó di mélòó?
Ó di mẹ́ta.
Owó tó wá wà ó di mélòó?
Ó tún di mẹ́rin.
Káwá dí ọ̀bẹ̀rẹ̀ pé àfáà mi ò ta látọ̀sùn kan wọ́n da nǹkan sọ́jà mi. Ẹ jẹ́ n polówó yín.
Profession wọn nìyẹn.
Àbíkọ́ ni pé mú àpẹ́ ìfúnjọ́ iṣẹ́ kan wọn fún mi. Tó bá lọ́dọ̀ ìyá àfáà wa ìyá ọmọye l'Abẹ́òkúta, wọ́n ní tẹ́ orí ẹ̀ sílẹ̀, wọ́n ní kó máa jẹ́bẹ̀ yóò sì máa jẹ́bẹ̀ tẹ́tẹ́ náà jẹ́.
Ah ah. Ah ah. Allah Allah.
Kò sí ní alágbà ní ká máa fọwọ́ Ọlọ́run pamọ́ fúnra wa. Ẹgbẹ́ dálé ní Abẹ́òkúta lọ́dọ̀ tiwọn kò sí problem lọ Abẹ́òkúta. Àwọn tẹgbẹ́ ló máa sọ́dọ̀ tiwa náà, àwọn náà sì máa já máa yó.
Ọ̀nà jìn.
Ẹgbẹ́ bá nàbẹ́ Muhammadu.
Akramakumullah. Akramakumullah.
A kí àwọn afá wa o, ọlọ́mọṣẹ́ àbá kí. Lẹ́yìn tó retí àwọn afá wa àgbà, aláàmà, bàbá wa Muhammadu Dawud, afá ńlá, bàbá wòlíì ńlá ni àwọn méjèèjì tí wọ́n làgánu.
Àmín. Alhamdulillah.
Àgàdẹ́ wo yẹn sì, Kùrìsí yù sẹ̀rífù lẹ́ ń wo àga ọ̀la.
Allah.
Bàbá Yomu àwọn ni wọ́n ní, bàbá afá ńlá ni wọ́n ní.
Alhamdulillah. Alhamdulillah.
Ibi tẹ́ sin Ọlọ́run ọba dé Lẹ́fí ń bọ̀ lágbàbẹ̀kúta tẹ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ bàbá wa afá ńlá.
Alhamdulillah.
Ọlọ́run níjó bàjẹ́.
Amina.
Pẹ̀lú ògo Ọlọ́run bí mo ṣe ń sọ láti bẹ̀rẹ̀ yìí pé àwa diversify.
Diversity náà lẹ ti rí látẹ̀kan ni a ti mú mọ́ra wọn nítorí kó lè bá jọra wọn. Torí pé jókòó ta wà yí, àwọn aṣọ ló ti lọ dáadáa, ìyàṣọ funfun. A sì rí àwọn gèlè tí wọ́n mú sí láwọn gèlè tó dáa tó yẹ pé àwọn tó mọ gèlè wé ni wọ́n wé.
Tó.
Kọ́lọ́mọjọ burú fún gbogbo wa.
Àmín.
Bí wọn bá lóun bá gbogbo ẹ̀yin ìyá wa yìí ṣe ibi fẹ́ pa àfa àná lọ́lọ́mọ fèbí pa wá.
Àmín ya Allah.
Ẹ dákun, ẹ ṣàmì torí Ọlọ́run.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó Ramadan náà bọ́, ẹ̀rù ò bà yín, ẹ̀rù ń bà wá.
Tó.
Gbogbo ilẹ̀ lọ́jà tá ń lọ, àwọn oníbi tá ń lọ nísìn, ẹ̀rù ń bà wá fún Ramadan náà.
Allah.
A sì lọ́ máa sì níyàwó, a ní gbogbo rẹ̀, a tún láwọn ọmọ gíní.
A'anakum Allah.
Ọlọ́run tó fi yín kẹ́ wa kò ní bá ti yín jẹ́ o. Ẹ máa ṣàmì fúnra yín.
Àmín. Àmín.
Bàbá wo epo àkà nìbàdàn ló sọ ó ní wọ ọ̀rẹ́ mi tí mo bá ń ṣàdúrà.
Rasulu Walidul Mustafa ìyàmó Rasulu.
Allahu Akbar. Mọ́lá sọ dínkù.
Akramakumullah.
Tó o bá tì mí jẹ́jẹ́, ń dúró jẹ́jẹ́.
Tó.
Tó o bá tì mí jìnnà jù, ń máa lọ bí tó o bá tì mí sí.
Ìyàmó yé waliyullahi haqqan.
Aláàbọ̀ kí ni àkọ́kọ́ fi mọ ọ̀rẹ́ pé eléyìí ẹ̀jẹ̀ mi ni.
Tó.
Ẹni tí o bá mọ iyì ọ̀rẹ́ rẹ, níjọ́ tó bá pàdé ọ̀rẹ́ aburú yóò mọ iyì ọ̀rẹ́ rẹ.
Allah Allah.
Àbáwọ̀ Alájí wa Abdulwasi Káyọ̀dé Sidik.
Adama Allahu hayatakum.
Mo pè wọ́n ní gbogbo orúkọ ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ mi, àbí èmi náà tún là fa wọn, ẹ̀yọ́ bá nígbà Muhammadu.
Èkejì. Allahu akbaru.
Àbí kí ni nínú. Àbí náà màlájú àwọn sí Káyọ̀dé Sidik dáadáa, àyò mọ ẹni tó dúró tí ó ń sọ̀rọ̀ yìí.
Akramakumullah.
Alájí wa wòrán wípé ìmáàmù ẹ gbé ìmáàmù kalẹ̀ ní ọjọ́ òkú ìyá wa o.
Anakumullah.
Nítorí pé ìjọ tí àwọn kọ́kọ́ kú ní Ìgànnì General Hospital. Inú ẹ̀ tí Alájí kọ́kọ́ pè náà pé ìmáàmù ti ṣe ẹkún jọ́nù tí ẹ̀dá kó wọn. Bàbá mi wò ó, mo ní kí ló dé Alájí ya? Lẹ́mú tó yọ ní màmá mi ní màmá ha ha. Àwọn yìí náà la kọ́kọ́ dé Ìgànnì General Hospital lọ́jọ́ náà lọ́hùn.
Allah.
Èèyàn ni mo lè bá wọn gbé, mo bẹ̀rù òkú tí nǹkan rẹ̀ ju nǹkan mi rí.
Akramakumullah.
Àmọ́ bàtà fẹ́ gbé ìyá wa jáde bá Alájí ní bàbá Musa súnmọ́ ẹ̀wọ̀n ìmáàmù ní èmi náà bá gbà kámú. Làwa gbé ìyá wa àgbèsí wọn nínú mọ́tò láti Gando dé Sango. Gbogbo ẹ̀ pátá wa yẹn ìmáàmù níjókòó èní pẹ̀lú bàbá wa àfa ńlá àti àwọn àfa wa ìyá mọ́yè ẹ̀yin lẹ́bàá mi dúró tí ó fi ta ẹ̀yin wà nígbà Muhammadu.
Ìyámọ̀yé. Allah. Sallallahu alayhi wa sallama.
Òun náà ló fa ìdúró wa ní ibi lẹ́nu.
Allah.
Ó wá ní ìyàmó yìí kí ló wí lẹ́ẹ̀kan.
Ìyámọ̀yé waliyullahi haqqan.
So n tó ń sọ ni pé unaka farko bẹ́ẹ̀ waliyullahi haqqan wa waliyullahi ẹ̀yin wà nígbà Muhammad.
Akramakumullah. Kẹ́sìbàn. Sallallahu alayhi wa sallama.
Àbáṣọ́dúnkù ní pé ìyàtọ̀ ń bẹ láàrin ẹni Ọlọ́run tòótọ́ àti ẹni Ọlọ́run òpùrọ́, ọ̀bàyéjẹ́, ọ̀balẹ̀jẹ́. Òwò ní pé àfáwọn ayámúyẹ tí wọ́n wọlé yìí o, ẹni Ọlọ́run tòótọ́ ni wọ́n.
Ìyámọ̀yé waliyullahi haqqan.
Sọ́lẹ̀ kejì,
Walidul Mustafa ìyámọ̀yé rasulu.
ìjọ tí bàbá Wàsíù Sídíkì ṣe prógámù kan ní ọ̀nà bìkan ní Gàndò bí òtẹ́ẹ̀lì kan báyìí lálẹ́ nígbà àhá tí àwọn bàbá wa Bashir, bàbá agbẹ́ni wọ́n darí ètò àti alájà Saheed Balógun.
Bí òtẹ́ẹ̀lì kan báyìí lọ́wọ́ alẹ́ báyìí bàbá. Tọ́. Bẹ́ẹ̀ ni.
Èmi dúró.
Fazalika shakhsiyatu fadilatu Sheikh Al-Imam Al-Hajj Sheikhuna fi tasawuf fi dirayati sheikhun wa fi riwayati sheikhun fi al-haqiqati sheikhuna wa fi shari'ati sheikhuna. Fazalika maulana fadilatu Sheikh Al-Hajj Abdul Majid Alfanla adama Allahu hayatakum, adama Allahu hayatakum. Allahu Rabbul Alamin, Allahu Rabbul Alamin. Allah Allah Allah.
Allah Allah Allah.
Allah
Allahu ahadu Allah.
Allah Allah Allah
Allahu samadu Allah.
Allah Allah Allah
Lamu yalid
Allah.
ولم يولد الله.
Allah Allah Allah.
الرحمن الله.
Allah Allah Allah.
الرحيم الله.
Allah Allah Allah.
الله الله الله.
Allah Allah Allah.
القدوس الله.
Allah Allah Allah.
السلام الله.
Allah Allah Allah.
المؤمن الله.
Allah Allah Allah.
المهيمن الله.
Allah Allah Allah.
العزيز الله.
Allah Allah Allah.
الجبار الله.
Allah Allah Allah.
المتكبر
Alhaji wa Siddiq.
الله.
Allah Allah Allah.
الله الله.
Allah Allah Allah. Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam.
Allahu Akbar. Nígbà tí bàbá àgbà tí wọ́n jẹ́ oníwàásí tòní, bàbá àgbà onínúure Fadilatuhu Sheikh Alhaj Dr. Muhammad Mustapha Muhammad Tahid Adesina Adeyemi Al-Iyamoye Al-Egbawi. Nígbà tí bàbá fẹ́ ṣe wáàsí ọ̀rọ̀ Ọlọ́run ní bàbá àgbà tí a fi tí ọwọ́ àti àpọ́nlé dákọ̀ wọn, kólúwa kówọlá bólúwa ti ṣe wọ́n. Bàbá àgbà tí a fi ọlá àti ìdùnnú èyí tí Olúwa bá mi tí ó kólé wọn lọ́wọ́. Bàbá àgbà Alfàlá, Olúwa kó wọlé agbára nínú agbára. Nígbà tí àwọn ẹ̀gbọ́n tiwa àtàwọn àbúrò wa tí wọ́n jáde ní mọ́ríkàsì ní Agége, bàbá wa yìí náà ni wọ́n wá ṣe wáàsí fún wa lọ́dọ̀ bàbá àgbà àṣẹ Alhaji Abdul-Lateef Sambo tí àwa ń jẹ́ ọ̀kan ní ara ọmọ wọn. Kólúwa kó wọlá agbára ẹ̀, kọ́lọ́hún kó bá wa dúró tì wọ́n. Bàbá àgbà tí wọ́n jẹ́ oníwàásí lónìí, wọ́n ní kí gbòǹgbò kí ó máa lọ sí ọ̀dọ̀ wọn lẹ́ẹ̀kan náà, kólúwa kó jẹ́ kí á rí ọ̀gá wa pẹ́ o. Falyatafaddal mashkura.
أعوذ بالله من الشيطان.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.